Arab tó kógun lọ jà wọ́n ní gbogbo Nile, River Nile, odò tó gùn láti Egypt wá wọ Africa, wọ South Africa ń bí. Etí odò yẹn ni àwọn baba ńlá wa ń gbé. Tó táwọn kan máa ń sọ̀rọ̀ Ifẹ̀, Ifẹ̀ lẹ́ni ẹ ṣe mọ̀ pé ọ̀rọ̀ ìmọ̀ ni. Tá a bá sọ pé Ifẹ̀ tó wà ń bẹ̀ náà lẹ́ni kọ́, yes, ó ní possible in the academic world. Èmi ò fífa sọ o, academy ni mò ń bá yín sọ. Ẹ̀yin bàbá fẹ́ foríjì mi o, nítorí pé àwọn bàbá yẹn wọ́n mọ̀, wọ́n lè ti kó ní àti ibì kan débì kan débì kan, bí àwọn onífá ṣe ń rìn kiri, bí àwọn ọlọ́dẹ ṣe ń wọ́ kiri. Ìwọ́ká wọn, wọn ò fi bẹ́ẹ̀, nítorí kò sí iṣẹ́ àṣe àbí kò ṣe iṣẹ́. Wọ́n máa wọ́ gbogbo ẹran ni. Tó bá pẹ̀lú ń bọ̀ wálé, tó wọ́n kó lọ́gbà míì wá máa sọ́dílé, wọ́n á sọ bẹ̀ dìlú, wọ́n á máa lọ ọ̀lú lẹ́ẹ̀kan lọ́dún. Bẹ́ẹ̀ náà ló ṣe rí. So ẹ̀là tá à ń sọ̀rọ̀ nípa èyí, àwọn Egypt náà ní ọmọ tó jọ bẹ́ẹ̀. Tó Jésù nìkan kọ́ làkọ́kọ́ àwọn táwọn sọ tẹ̀là. Horus ní ìlú Egypt tó pè ní ilẹ̀ dúdú níjọ́sí, wọ́n ní ọmọ orú ẹ̀. Ìyá ẹ̀ Isis ló ń jẹ́, ìyá ni Horus, ọmọ ẹ̀ Isis ló ń jẹ́. Táwọn ancient Egypt ọ̀rọ̀ tí mo sọ yìí wà ní Google, ẹ lè má rí tìrí, ẹ bá wo ti fata wọn sọ, ẹ wo wúwú fún tèmi. So àkọ́kọ́ kọ́ ni Jésù pé ó bímọ tí kò tó jẹ́ ọmọ tí kò ní bàbá. Bí ẹ̀ la tiwa ṣe rí ni àwọn Egypt náà ní such story. The Indians had such stories. So kì í ṣe àwọn Hebrew àbí Jew nìkan ló nírú ìtàn bẹ́ẹ̀. In fact, ìtàn tí wọ́n ló gbẹ̀yìn. Tá a bá sọ pé wọ́n kọpí àwọn tiwa, a ò rí, a ò sísọ o, torí pé àwa ti wà several thousands of years káwọn tó dé lánàá. So Adam tó jẹ́ 10,000 years old, báwo ló ṣe máa jẹ́ bàbá ńlá mi? Àwọn bàbá ńlá ti wà millions of years tó ti bẹ̀rẹ̀ láti homo sapiens, tó ti bẹ̀rẹ̀ láti homo sapiens láti ẹ̀kú kékeré ìtọ́gbẹ̀yìn yẹn nígbà tó ń ṣe rìn níbẹ̀rẹ̀ tó lè jẹ́ pé gbogbo nǹkan yẹn, because yẹn ló jọ èèyàn jù. Gbogbo nǹkan téèyàn ní pátá làwọn homo sapiens ní. Science ló sọ, kì í ṣe mi. Homo sapiens wọ́n ti wà, àwọn ló dẹ̀ lọ colonize so many areas in the West. Àwọn tún kò bí wọ́n kọjá lọ sí àwọn ìlú míì. Tó tá bá rí èdè àbí ìwà tó jọ tiwa, bí Indian, àwọn èèyàn wà bẹ̀, China, àwọn dúdú débẹ̀ in those days. So late, because Ọlọ́run tó dá gbogbo ayé ìjọ kan náà kọ́ dá gbogbo wa o. Nípele nípele, níran níran ló dá wa. Bẹ́ẹ̀ ni Kùránì wọn sàpàsọ, nípele nípele, níran níran ló dá wa. So ẹnìkan ò lè gbé ẹ̀là sẹ́gbẹ̀ẹ́ Jésù, kò jọra wọn, wọn wá nígbà kan náà. Ìtàn tiwa nìyẹn. Bíbélì Kùránì wọn kọ́ sọ fún wa pé ńṣe ni òun ò ní dá ìran kan tóun ò ní rán òjíṣẹ́ sí. Òjíṣẹ́ wo ló rán sáwa? Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà yìí lọ́lọ́run tì lẹ́yìn pẹ̀lú àwọn nǹkan tó máa fi ṣiṣẹ́. Lára wọn ni ọ̀sán yìí, ìkejì lẹ́là, ìkẹta lè ṣù. Bẹ́ẹ̀ pẹ̀lú bàbá fa ẹja ìjọba ìjọba ti ṣìkẹ́ fi hàn mí o. Ara àwọn ìránṣẹ́ tí Olódùmarè fi ti Ọ̀rúnmìlà lẹ́yìn láti jẹ́ iṣẹ́ ẹ̀ láti pé nìyẹn. Ó sì jẹ́ láti pé gbogbo nǹkan tí Socrates sọ, ó kọ bí Ọ̀rúnmìlà ni, and many of it, science jẹ́ ká rí pé nǹkan tí Ọ̀rúnmìlà sọ̀rọ̀ lé lórí ní ọ̀tí disprove dọ́là. Ọ̀rúnmìlà ní tibi tire lábílẹ̀ ayé. Àwọn òyìnbó, Socrates ní kò rí bẹ́ẹ̀ o. Ó ní bí dúró, ire dúró ni. Tẹ́tí pé ìyàtọ̀ wà ní méjèèjì. Bàbá ní ibi ire ọjọ́ ń rìn ni o. Tó bá fẹ́ ga láyé tó ti rẹ́dì, wọ́n sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan. Tí o pé àbínú ẹni wà lẹ́gbẹ̀ẹ́, bó o ṣọ́ra wà ní ọmọ ìyá ẹ, bó o ṣọ́ra ìyàwó tí o ti kú, bí àṣẹ ọ̀rẹ́ mi, ọkọ ẹni ò tí ì pa o, ọkọ tí o tí ì kú, ìyàwó ẹni ò tí ì pa o. Lára ire àti ibi tó wà ní ọ̀rọ̀ obìnrin ni o. Tọ́ba láwọn ọkùnrin burú láyé, ta ló tọ́ wa? Mi ò gbọ́. Ta ló kọ́ wa? Ta ló bí wa? Ta ló tọ́ wa? Ìwà táwọn èèyàn, ta ló fi kọ́ wa? Ta ló ń pe ọkọ ẹ̀ lórí burúkú? Wo bàbá ẹ̀ gẹ́gẹ́ bí olórí burúkú. Ẹ̀ dáhùn. Ire tó wà nù bí ibi tó wà nù rè. Ṣé àlè wá ṣe ká má lóbìnrin ni? Ṣé àwọn torí ẹ̀ka láàrin fẹ́yàwó? Kò sóko bá fẹ́ ṣe. So ẹ wo ìmọ̀ yẹn, ó jura wọn lọ.
So Socrates, pẹ̀lú gbogbo ọgbọ́n tó ń pè ní father of wisdom, èmi wá ní Ọ̀rúnmìlà is the grandfather of wisdom. Nítorí pé ìmọ̀ ìjìnlẹ̀, bàbá màmá wa Professor Olúwọlé láti University of Lagos, ó kọ̀wé nípa àwọn méjèèjì. Ó lóun òun ò polówó ẹ̀sìn o, ṣùgbọ́n òun sọ characteristics àwọn méjèèjì. Ó ṣèwádìí kí ni Ọ̀rúnmìlà sọ, kí ni Socrates tẹ́ pé bàbá ọgbọ́n yìí, kí ló sọ. Ó dey establish differences, about 73 differences, ọ̀rọ̀ tó ń sọ tó jọra wọn àti tó ń sọ tó yàtọ̀ síra wọn. Ó wà níwèé ẹ̀. Ẹ lọ́wọ́, ẹ lọ́wọ́, ẹ lọ́wọ́, ẹ bá dé University of Lagos, ẹ rí ìwé rà. I think it's about 50 something thousand naira. So ìyàtọ̀ wà tó jìn. Àwọn èèyàn yìí náà fúnra wọn dẹ̀ mọ́ ó lára irọ́ tí wọ́n hun jọ ni. Yorùbá sì burú, wọn kì í celebrate oníbàjẹ́. Àbá wa burú gan, wọn ń celebrate oníbàjẹ́ o. Wọn ò ní gbọ́ ẹ lé, wọn á yẹ̀yẹ́ láàrin ìlú, ọba ayẹyẹ, baálẹ̀ ayẹyẹ, olóyè ayẹyẹ, wọn á ju ẹ sọ̀rọ̀ sígbó yẹn tẹ ẹsẹ̀ rẹ̀ bá wọ̀ pé kọ́ pa ẹ́. Wọn á ní kó máa bá tiẹ̀ lọ, kó wọnú gbogbo lọ, kẹ́rọ kó fẹ́ jẹ lọ, nítorí pé wọ́n ti gbé ìwà ẹ̀ ò bá tàwùjọ. Àwọn bàbá wa tó a ò lè gbé dúdú sẹ́gbẹ̀ẹ́ funfun pẹ̀lú ìtàn, a ò lè gbé dúdú sẹ́gbẹ̀ẹ́ funfun pẹ̀lú DNA composition wa, kò jọ tí wọ́n tó bá lè kọ́ ṣe máa sọ pé ẹ̀là ọmọ jẹ́ ọmọ òyìgí ṣe máa jọ Jésù ọmọ àti tó bá tẹ̀lé àwọn adó jọ àjẹ́ pé àwọn ni copycat. Àjẹ́ pé àwọn ló copy because ours is before theirs. So I cannot be copying you when you what you are doing. Lẹ́mi náà bá ṣẹlẹ̀ àyè next year ní kálẹ̀ mi náà wà lówó lọ́gbà ní òkè lọ́la lẹ́sẹ̀ náà mọ̀ ń lògbò mo fẹ́ ṣẹlẹ̀ láti mo copy yẹn. Mo copy Àràbà ní ọdún kó tó dáa, a bá copy ẹ̀ padà wá ó dáa. Mo gbọ́dọ̀ give ọ̀nà fún Àràbà bẹ́ẹ̀ lọ́dún tó kọjá mo wà lọ́tà o nígbà tí Àràbà ń celebrate ẹ̀là, kí ni màá sọ pé ẹ̀là pẹ̀lú ẹ̀là Àràbà ló copy èmi? Ó yẹ kí àwọn tó ní Jésù máa sọ pé ẹ ọmọ tàwọn yìí dàbí ẹ̀là. Kí o kọ́ máa sọ pé ìkan náà ni, ìkan náà ni, ìkan náà kọ́ o. Bẹ́ẹ̀ wọ́n ṣe ń sọ fún wa pé ìkan náà ni Allah àti Olódùmarè n tó fi wọlé sí wa lára nìyẹn. Àní ìkan náà ni, ìkan náà kọ́. Olódùmarè dúró, Allah wọn dúró ni. Àní kì í ṣe Allah o, àní kì í ṣe Allah lọ́dọ̀ tí wọ́n lọ́wọ́, kì í ṣe wọ́n tí wọ́n tó ń pè o. Ṣùgbọ́n yìí táwọn bá ti wá mọ̀, torí wọ́n ní wọn bàbá wo mọ Ọlọ́run, wọ́n náà ń forí balẹ̀ fún òòṣà. Atálòòṣà messenger, tálòòṣà prophet, gẹ́gẹ́ bí àṣà àwọn Hebrew. Gbẹ́ni tí ayé bá fẹ́, ẹni tí orí bá fẹ́, ẹni tí orí bá yàn ló máa ń ṣe nǹkan. So orí ló ṣàwa kan yàn pé ká sọ̀rọ̀ lẹ́nìí, kò bí ìgbà mọ̀rọ̀ sọ lọ́la, ẹlòmíì ló máa sọ. Tá a bá láwọ̀ ẹlòmíì á ṣe é. Tó bá pè é, tó bá dá wọn á pẹ́ lòmíì. So àwọn òrìṣà yẹn, tá a bá wá ń fọ̀wọ̀ fún wọn, ẹ̀ ló burú. Ṣé àwọn ò máa fọ̀wọ̀ fún àwọn ancestors tiwọn ni? Wọ́n fi fún ẹ̀yin lọ sí àwọn ibodì tí àwọn èèyàn wáyé tó ti kú, ẹ̀ ń pè wọ́n lọ, ẹ̀ ń pọ́n lé. Tẹ́ ẹ bá dárúkọ wọn, ẹ̀ ń pọ́n wọn lé. Ẹni ká má pọ́n tiwa lé. Ẹ là ń forí balẹ̀ fún nǹkan tí ò lè sọ̀rọ̀. Ẹ ẹ jọ, èmi lọ Mẹ́kà 2008, ayé kiri ilé tó ń pè nílé Olúwa. Kí ló fi kọ́ ilé yẹn? Òkúta. Ngbàtà kiri mo tẹ gbìyànjú àti lọ́fẹ̀ẹ́ nu lá òkúta yẹn torí pé bí tán bí wá sí nìyẹn, ṣùgbọ́n wàhálà okùn yẹn pọ̀. Kí ló wà lè tó yìí? Ah, mo kàn láyé lọ́tẹ̀mí pé wọ́n ní àti fọwọ́ kan àti fẹ́ẹ́ kan àti fẹ́ẹ́ kan abẹ́nu kan bẹ́ẹ̀ ń dọ̀wọ́ ló ti bá wa sọ̀rọ̀ rí. Ẹ gbọ́n tí mo sọ yẹn, ìjà wo lòkúta yẹn ti sọ̀rọ̀ rí? Ẹ bèrè lọ́wọ́. Ìwé tẹ́ ẹ gbé lọ́wọ́, ṣọ́ba yín sọ̀rọ̀ rí ni? Igi táwa ń forí balẹ̀ fún yẹn lọ́ fi ṣèwé. Ẹ get me? Igi la fi ṣèwé. Tó bá dìde mú tó sọ pé, "Ah, Holy Bible yìí," ìwé yẹn igi náà fi gbẹ. Tẹ́ ń bá digi mú àbí mo mú ṣe sọ̀rọ̀ lọ́wọ́, bí kọ́kọ́ làjọ mú sọ́wọ́, ó mú kí náà mú ṣe lọ́wọ́, mo mú ìrọ̀kẹ́ fá lọ́wọ́, àjọ mú kọ̀kọ́ dání ni. Mo lọ sétí odò, mo lọ ṣọ̀ṣun gẹ́gẹ́ bí àwọn ìyá wa. Ẹ̀yin lọ Samsem, ẹ lọ Jordan, àjọ ń pomi mú ni. Níbo ni yàtọ̀ bàbá? Ìyàtọ̀ kankan sí, àjọ ń ṣe nǹkan kan náà ni. Yàtọ̀ bẹ̀ ni pé àwọn ancestors tàwọn èèyàn kan ni wọ́n.
Torí Muhammad sallallahu alaihi wa sallam, bàbá ẹ̀ jẹ́ àmọ́rúkọ ẹ̀ mí gbọ́, Abdullahi náà kò bàbá ẹ̀ Abdullahi. Kí ni túmọ̀ Abdullahi alájà? Ẹ mọ̀, servant of Allah, ẹrú sìn Allah. Ẹ farabalẹ̀ o, servant of Allah. Okay, fine. Bàbá Muhammad ó ti bí mu, ó ti kú kọ́tọ́ bí Muhammad. Bàbá ẹ̀ dẹ̀ ń jẹ́ Abdullahi, servant of Allah. Ṣé ẹ fún ọkọ sọ̀rọ̀ ẹ̀ lórúkọ ẹ̀ sí fọlọ́ mi? Bàbá Abdullahi yẹn, ó kọ́ sọ̀rọ̀ ẹ̀ lórúkọ. Bàbá ẹ̀ ló sọ bàbá Muhammad ní Abdullahi. Ìyẹn túmọ̀ sí pé wọ́n ti mọ Allah kan tó bí Muhammad. Bàbá Araba ẹ̀jẹ̀ ń jẹ́ Ifábíyì, sọ́mọ yín ló máa sọ pa afá fún yín tó pọ́sibù. Ìyẹn ti pàṣẹ pé bàbá ẹ̀ ti mọ Allah kan tó bí Muhammad. Ọwọ́ bí Muhammad tán, ó wá wò pé ah, òun kan tó wà ní àwọn yìí, òun fẹ́ polówó ẹ̀ fàyè. Ó tán, ó wá sọ pé kò sí nǹkan míì mọ́ o, àfi Allah yìí. Allah yìí nìkan kan ní gbogbo àwọn àdúró tì ló fi ní la ilaha illallah Muhammadu Rasulullah. Gbogbo Ọlọ́run kankan ò sí mọ́ àfàlà. Inú ilé ilẹ̀ tí wọ́n sọ yẹn nà, torí pé Allah àwọn Kùrẹ́ẹ̀sì ni, inú fámìlì wọn náà ti mọ Allah. Àwọn bá ti wọ ò mọ̀ ń bí Olódùmarè ni wọ́n mọ̀. Bẹ́ẹ̀ ni, the same fún àwọn Hebrew àbẹ́ àwọn Jew. A ò ní ṣàṣetì o. Ìta ṣe lọ́dún yìí, àtúndì mi ṣe o. Àwọn wọn fa wọn ti gba àyè tó pọ̀. Mi ò sì ní kó ṣe fẹ́ sọ ju tí mo pè é sáà sí kíyèsí ẹ lọ. Ẹ má jẹ́ ká tẹ̀lé wọn. Ìta àti gbọ́ tó ti fi tàn wá jẹ́ ó tó. Enough is enough. Today àti láwọn tó ti ń béèrè question. Àwọn ọmọ wọn lọ́ṣọ̀ọ̀ṣì mọ́ báyìí ní United Kingdom, ní Canada, ní Britain. Wọn lọ ṣọ́ọ̀ṣì mọ́ nítorí pé àlàyé àwọn questions, psychological, philosophical questions, wọn ò lè dáhùn ẹ̀.